Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show. Ààyè ọpẹ́ yọ ṣe yọ lọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí wa, lórí ọmọ, lórí ìdáwọ́lé wa. Òun làyè ọpẹ́ ló máa fi máa yọ. Á kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń fi comment sílẹ̀ lórí ètò wa, ẹnu làkẹ́yìn tí ẹ máa ń bá wa pín ètò. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ máa ń tẹ like náà lórí ètò wa. God bless you. Àmàrí yín bá ní ti dáadáa. No going back ni o. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Èmi ọmọ aládé, èmi ọmọ kóòtù òjíire. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sí pẹ̀lú òkú ẹ̀. Nǹkan tó ń mì wá, tó ń mì wá, tó ń mì wá yìí kò ní gbé wa lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Especially àwọn tó wà nílùú òyìnbó, ẹ̀rù ń bà wá. Yá, ilé làbọ̀ sinmi oko, ilé ọ̀hún dà, ilé ọ̀hún dà, ilé ọ̀hún dà? Tó bá máa wí, tó bá máa sọ, àwọn tó wà lóyìnbó ni o, àwọn ló fẹ́ dógun sílẹ̀ o. Really? Àwọn tó wà lóyìnbó fẹ́ dá ogun sílẹ̀, tàbí ogun gangan fúnra yín? Ẹ̀yin tẹ níwọ̀n Nàìjíríà, ẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí, táwa ní ká gbà yín kúrò nínú ẹ̀. Ẹ gbọ́, ṣé bóyá rí nìyẹn, ìyá mi, ẹ̀yin bàbá mi? Àbí bẹ́ẹ̀ kọ́? Ìrànlọ́wọ́ làwa ń ṣe, à ń ṣe ìrànlọ́wọ́ ni. Báwo lẹ̀yin gangan? Torí díẹ̀ wọ́n ní díẹ̀ ní tàlàbà nínú ìbejì tí n bá sọ dáadáa. Ó bà wá bọ̀, kò bà wá tó ti yín. Èyí táwa ń wò ní wípé téèyàn bá dàgbà, èèyàn máa ń lọ sinmi sílé ni. Nǹkan táwa ń wò nìyẹn. Àìmọye tó dẹ̀ ní tóun bá dàgbà gan, ẹ má jẹ́ kóun lọ ibi tóun wá, ẹ jẹ́ kóun sinmi síbẹ̀ níbi tọ́rọ̀ ìdè. Títorí ẹ̀, gbogbo nǹkan tá à ń sọ, tá à ń ṣe yìí, tí àwọn èèyàn wa, ẹ̀jẹ̀ wa tó mọ ibi tán tiẹ̀ ti máa sọ̀rọ̀, táwa ń jẹ́ agbẹnusọ fún wọn. Òun ni àwọn tó tiẹ̀ wá rówó ra data, tó mọ bí àwa gbóhùn sókè láti lè send message yẹn kó lè débi tó yẹ kó dé ni. Sister wa kan tiẹ̀ sọ̀rọ̀, ibẹ̀ kọ́ ni wọ́n kọ́ fẹ́ gbà wọlé sẹ́lẹ̀ báyìí. Jẹ́ kó sá lọ gbọ́ nǹkan tí sister yẹn sọ, kẹ́ lè mọ̀ wípé àwọn aráàlú òyìnbó, aráàlú òyìnbó tẹ́yìn ń wò bákan tàbí tẹ́ ń sọ̀rọ̀ sí, tó máa fún yín ní ₦5,000 ẹ́, bó ṣe wọ́n nílùú òyìnbó, ó wọ́n ní Nàìjíríà, ó wọ́n kákàkiri àgbáyé. But kí ni reason tí sílùú òyìnbó, báwo ló ṣe wọ́n? Kí ló fa ọjà wọn tó fi wọ́n? Ó ní reason náà. Kí ló fa ti Nàìjíríà? Ogun wo ni Nàìjíríà ń jà tí owó wa fi bàjẹ́? Ogun wo, àwọn wo ni Nàìjíríà ń bá jà t' economy tó fi fọ́? Àwọn wo ló ń ja ogun tí Nàìjíríà tó ń ta epo fún tàbí tó ń kó nǹkan ogun lọ fún, tó fi jẹ́ pé òun lówó wa fi bàjẹ́? Tó bá tiẹ̀ máa wá bàjẹ́ pé òkè gbogbo ayé ló bá, ṣó yẹ kó wá bá Nàìjíríà gẹ́gẹ́ bóyá bá? Ọ̀rẹ́ ọmọ mi kan sọ̀rọ̀ kan fún mi ní èní tí mò ń ṣe program. Yunifásitì ló wà, Edinburgh. Ó ní àwọn ọmọ ọ̀rọ̀ bá ṣe ọ̀rọ̀ ìnira Nàìjíríà yìí náà la sọ débẹ̀ o. Báyìí fẹ́ kúrò bó ṣe jẹ́, because kò tí pẹ́ náà tóun náà dé láti Nàìjíríà, tó wá ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa. Ó lóun ti pààrọ̀ nọ́mbà tó ẹ̀mẹrin nígbà tó dé tí ò tí lọ́dún 2. Ó ní because àwọn ọ̀rẹ́ gbogbo wọn kàn, wọn máa pọ́n rò pé bóyá ó ti everything ti wà okay níbí. Àwọn ọ̀dẹ̀ mọ́ ẹ pọ̀ mọ́ school o. Kí ni mo tiẹ̀ fẹ́ sọ? Ó lóun rí ọmọ Haúsá kan táwọn jọ wà ní class, tóun wá ń sọ wípé because àwọn parent ẹ̀, Nàìjíríà náà ti ń send owó school sí, tóun wá yìí ń sọ pé òun máa manage ní o ní week yìí o, wípé owó kíní, wípé owó òun ò tí ì dá, àwọn parent òun ò tí ì send owó. Ó ló wá wojú òun wípé really, wípé àwọn parent ẹ ló ń send owó, but òun wá ń béèrè pé ìwọ ń kọ́ sáwọn parent ẹ kọ́ nínú àwọn governor wọn, àwọn ló rán wọn wá. Èmi wá ṣàlàyé fún pé ó máa rí bẹ́ẹ̀. Mo ní bọ̀, àwa Yorùbá, a máa ta lé, a máa ta ọ̀nà, nítorí àwọn tiẹ̀ ní governor náà ní governor. Àwọn kan ìwà ní north yẹn tó jẹ́ wípé, tó tiẹ̀ jẹ́ wípé púpọ̀ nínú wọn ò kí ń kàwé. Táwa 10,000 bá kàwé nínú àwa Yorùbá, bóyá 100 ló máa kàwé nínú àwọn. Ọ̀nà ìdá tán ní rán wọn wá. Àwọn dẹ̀ mọ àwọn ọmọ tó ń rán wá, kò ń ṣe àwọn kí ló máa ń pè wọ́n, àwọn Àlùmáńjèrì kò ń ṣe àwọn àlùmáńjèrì tó wà lórí títì òun ló ń rán wa o. Nínú àwọn ọmọ wọn náà ni àwọn ọmọ ẹgbẹ́ ayé àtẹgbẹ́, ẹgbẹ́ ayé àtẹgbẹ́ kìtì nínú kí ló àwọn ẹgbẹ́ yẹn ṣá, ayé ló wá, òun ló wá sí mi lórí báyìí, ayé àti ẹyẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹgbẹ́ ayé àtàwọn ẹgbẹ́ ẹyẹ wọn yẹn tó jẹ́ pé owó wa, ìlágùn àwọn ọmọ ìlú tó yẹ kán fi lọ ṣe school, kán fi kọ́ school fún wọn, tí school Nàìjíríà, school ìjọba Nàìjíríà tó bá ń lo AC níbi tọ́rọ̀ èdè kò pọ̀ jù. Now, ẹ má jẹ́ kémi nìkan kí n dá sọ̀rọ̀ yìí tán. Ẹ jẹ́ kí n sáré gbọ́ nǹkan tí sister wa yìí sọ. Ẹ̀yin tó wá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ́ ẹ ṣẹ̀ máa darapọ̀ mọ́ wa lórí program wa yìí, tá a bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò báyìí, preamble àkọ́kọ́ fi máa ń wọlé exercise. Ẹ mọ̀ pé ó dáa tá a bá ṣe exercise kó tó di pé a wọnú agbami ètò. Bọ́bí ò ní gbà wá lákòókò, bí gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mi ò ní gbà wá lákòókò. Ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí sister wa yìí sọ. God bless you.
Orí ẹ̀ Ọlọ́run kẹ́ wa ní ṣiṣẹ́ lọ́sàn-án, lóru, lálẹ́ dúró máa ìwọ lọ sókè. Ẹ jẹ́ n sáré pè yín sákìyèsí nǹkan kan. Ọ̀pọ̀ nínú àwa tá a wà ní Nàìjíríà yìí, ọ̀pọ̀ nínú wa ìkà ni wá. Ìkà ọ̀dájú òun ló pọ̀ jù nínú wa. Láti torí pa lẹ́bí nílùú òyìnbó, àbá aláwọn èèyàn kan tó súnmọ́ wa bíi sọ́rùn tí wọ́n bẹ́ẹ̀ lu òyìnbó tó ń ṣiṣẹ́ lọ́sàn-án, lóru, lálẹ́ láti survive. Á wà torí ẹ̀, Ọlọ́run kẹ́ wa níwọ̀nba ò ní Nàìjíríà, Ọlọ́run kẹ́ wa tá a wà òkè on our own. Á wà máa frustrate ayé àwọn tí ń bẹ nílùú òyìnbó. Á wà máa sọ̀rọ̀ àwa di bábíyá làásìrì ìyàbọ̀ bábíyá. Ọ̀rọ̀ àwa míì nínú wa kò yàtọ̀ sẹ́tẹ́ ẹni tí ń gbégbá báárà àtàwọn ọmọ láti mọ́ gbégbá báárà lẹ́xprẹ́sì. Tá a bá ń dì pẹ̀lú àwọn aráàlú òyìnbó, tá a bá ń tọrọ nǹkan lọ́wọ́ wọn, ẹ wà máa jẹ́ káwọn aráàlú òyìnbó máa rí wa bíi pé ayé wo tiẹ̀ wá bọ̀ súwè, nǹkan ò tiẹ̀ wá dán mọ́rán, nǹkan ò sign fún wa, our shoe no sign, our face no show. Àwa máa ṣe rán dandan pẹ̀lú wọn. Àwọn yóò wá máa kó àyà ń jẹ́ àwọn people yìí, ọ̀ jẹ́ kí n wá ṣéǹjì díẹ̀, kí n send díẹ̀ sí láì mọ̀ pé nǹkan kò balance fún nílùú èbò tó wà yìí, manage ara rẹ̀ ní mí ìnùnú wọn. Yàrá kan ní ti ń scott, ó sì ń gbé three bedroom flat, ó sì ń fẹlá, ó sì bẹ̀rù Ọlọ́run. Ẹ wà á mọ̀ lẹ́ẹ̀ látúbọ̀ tán rí, ẹ mọ̀ bẹ̀rù Ọlọ́run. Ṣé rọ́pọ̀ nínú àwọn aráàlú òyìnbó yìí, bọ́pọ̀ ọ̀nù wọn bá dé tán bá rí sẹ̀mí ayé àwa tá a wà Nàìjíríà yìí, láàrin èmi àti ẹ, wọ́n máa fi wá tọ̀rọ̀ níwọ̀n kan ní ṣọ́ọ̀ṣì ni. Ẹlòmíì kan lọ́ọ́ lóyìnbó ká mọ́ fúláàgì sọ fẹ́ gbọ́ mi. Ayé ọ̀pọ̀ nínú wa Nàìjíríà yìí, ọbẹ̀ tá ọ̀fọ̀ àwọn tí ń bẹ ń lu òyìnbó. Ẹ wá já mọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn tí ń bẹ ń lu òyìnbó, nítorí pé kò rọrùn fún ọ náà ní Nàìjíríà tá a wà yìí. Ọ̀pọ̀ ọ̀nù wo èsàn táàsì, àìsanwó owó omi ìlú èbó, gbogbo ẹ̀ wọ́n máa ń san tax ni. Ọba ìgbà salary báyìí, bí Yorùbá ìlú gbàga iye tax tí ó gùn, gbogbo nǹkan tí wọ́n san yóò ti balance lórí ẹ̀. Ṣé ń jí pèrè ṣe ni wọ́n kù fún wọn. Àwa kànga lágbẹ̀ á máa lomi yàfùyàfù lẹ́lómi bá sómi orí ka kúrò ń balùwẹ̀ lá wákàtí kan ìsìn ìsinmi orí lọ. Bọ́ ọba dẹ́rú ẹ̀wò ń lo òyìnbó, gbogbo tó ń lò owó ni ẹ̀kọ́ ni wọ́n tan náà lẹ̀ ní òsì gbogbo ẹni. Àmọ́ ẹ̀jẹ̀ á máa ṣàkíyèsí pé bí pọ̀pọ̀ nu wọn bá dé, wọ́n bá ń kanra, kí sọ pé nǹkan kan náà fi ń kanra, àmọ́ wọ́n ti ráre sá wa nítorí pé òpá ayé títí ẹ̀yin tẹ́ ẹ wà Nàìjíríà gan better off àwọn táwọn ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ló dé táyé àwọn wá rí báyìí? Ọ̀pọ̀ nínú yín, ẹ ti pa ọ̀pọ̀ aráàlú òyìnbó mi ìsàyé tí kàn ń gbégbé nonsensility and opportunity yìí kàn ń gbé ìlú òyìnbó ni. Ẹ wá mọ́ jẹ́ àrọ̀rà. Bọ́pọ̀ nu wa bá lẹ́bi, bọ́ bá lára, bá a bá lẹ́nu tó súnmọ́ abí ìsanwó tí bẹ́ẹ̀ lu òyìnbó, ẹ já mọ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Ẹ ń yo bí ṣe bá ro òṣèrò kùn láró rẹ̀ di ẹ wọn, ká mọ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́ kọ́dá kádẹ́dà. Ẹlòmíì ti kú ara sọ fẹ́ gbọ́, òkú ayé lásán ni. Ẹ já mọ́ bẹ̀rù Ọlọ́run, gbogbo àwa tá à ń bẹ Nàìjíríà. Káyé mọ́ fàyè ni àwọn tí ń bẹ lára ìlú òyìnbó, káyé mọ́ fàyè ni wọ́n láàmọ́. Kì í ṣe pálùjẹ náà wọ́n wà, ayé ìkan náà lájọ wà. Bá a ṣe ń rọ́ṣù náà ṣe ń rọ́ṣù ọ̀ṣù títí wọn gan fẹ́ pọ̀ ju ti a lọ. Gbogbo ẹ̀yin tẹ̀ mẹ́ diaspora, adániwá yóò jẹ́ kéré òkú wálé, ẹ̀ sì ní gbé sájò láṣẹ Ọlọ́run. Ògo tí ń jẹ́ tọlọ́run, ẹ̀ ní sàṣetì ọfọlọ́run sọ yín bọ́ bá.
A dúpẹ́ lọ́wọ́ sister wa. Kò sí àyọkúrò, àfikún ló tún wà bọ̀. Wọ́n ti sọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀. Ló wá ń sọ nǹkan kan pé ìlú òyìnbó ò ṣe gbé, Nàìjíríà ò ṣe bínú lọ, ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ìlú òyìnbó gan ọ̀ ẹ lò púpọ̀ nínú ẹni tó wà nílùú òyìnbó, nǹkan tó lè sọ wípé ókè, Ọlọ́run ò ṣe, bóyá ó ní pálí, ọmọ ẹ̀ náà ní pálí, Dẹ̀ ríbi tó fi orí ń bò tàbí báwo ló ṣe ń pè. But nínú down down ọkàn ẹ̀, ó mọ̀ wípé nǹkan tóun fẹ́ kọ́ nìyẹn. Tó bá jẹ́ wípé ibi tóun ti wá yẹn ó dáa ni, ibi tóun wà yẹn kọ́ ló yẹ kóun wà. Bọ́ Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ bá wa fi comment tí yín náà sílẹ̀, kẹ́ bá wa pín ètò yìí kó lè kan àwọn ará Nàìjíríà, kó lè kàn wọ́n lọ́wọ́, kó lè bá àwọn tó wà nílùú òyìnbó, kó lè bá wa máa rò wípé ohun àwa náà ẹ́ káwa náà jí láàárọ̀, ká mú ẹbí wa bí 100, ká máa kó wọn bọ̀. Kò easy náà ni. Ó tún wá hun àwa náà ká rú gbogbo owó ìlú òyìnbó, ká kó fún ẹbí wa náà. Kò easy náà ni. It's not easy. Woman yìí ti sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀ tán. O lè lọ gbé calculator kó wo iye táráàlú òyìnbó tó bá sọ fún ẹ pé òun gba 5,000 lóṣù kan, kó wá sí bó ṣe ń ná 5,000 yẹn, oye tí tax máa kọ́kọ́ ti yọ nínú ẹ̀, gbogbo àwọn insurance, owó omi, owó iná, owó ilẹ̀, owó kinní kan kinní kan, owó gbogbo, owó road tax, owó MOT, owó kinní kan, tó bá máa yọ kúrò, wàá mọ̀ wípé tó bá tún máa wá tún wá ti yọ ti Nàìjíríà kúrò, ló bá tún máa ranjú wípé ó tún di next month, ó tún di next month. Torí ẹ, it's not easy. Ẹ take it easy fún wa, kọ́lọ́run kó lè ṣàánú gbogbo wa. Now, abala kan nìyẹn. Ẹ jẹ́ ká lọ sórí abala kejì ká tó wọnú abala kẹta. Abala kẹta yẹn gangan gangan òun níbi tí à ń lọ, torí àwọn èèyàn kan tiẹ̀ béèrè question. Bàbá kan, brother wa kan, ó béèrè question lọ́wọ́ ọmọ olódòdẹ. Mo tún wá ní èèyàn tó tún wá dá lóhùn. Ibẹ̀ yẹn gangan gangan là ń lọ. Ó dùn gan, ó ti nice, ó nice jù. Mo prepare everything wá ni. Ẹ mọ̀ pé package tèmi, mi máa ń mú láàbọ̀, mo máa ń tàbí ẹ bá mi fílẹ̀ nínú comment mi, báwo ni package, báwo ló ṣe máa ń rí? Ṣé mo máa ń meet up a little bit? Ẹ tiẹ̀ fún mi ní nǹkan kan. Ṣé 50 ni àwọn package mi? Ṣé 60 ni, tàbí 40, tàbí 30, tàbí 99.9? Ẹ tiẹ̀ fílẹ̀ nínú comment section nínú eléyìí náà. Ẹ jẹ́ kémi náà lọ ka comment, kémi náà múnú ara mi dùn pé àwọn tèmi, ẹ̀yin tèmi, báwo ni o ṣẹ́ wa o? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa o. God bless you. Now, ẹ jẹ́ ká wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Kò sówó, kò sówó. À ń wá owó ní ọ̀nà tó jẹ́ wípé a fi ń pa àwọn èèyàn lára. Mo ti gbé ọ̀rọ̀ yìí wá bóyá ẹ̀kan tàbí ẹ̀kejì. Fídíò bíi méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni máa gbé papọ̀ wá lẹ́ẹ̀kan náà, torí owó dẹ̀ ni o. Torí wípé èmi mo fẹ́ ní owó, bóyá lórí online, lórí YouTube, lórí gbogbo ẹni, kó wá máa kó dá egbò àdá àjìnà sí ọmọlàkejì ẹ lára, tí ẹ kí ẹ, tí ẹ ronú, ẹ wo ibo ló ti lè pààyàn lára. Ó dàbí àwọn tó bá ń bọ́ sí orí ayélujára náà ni, tó jẹ́ wípé lọ wo program tó bá jẹ́ wípé èèyàn 20,000 ó wò, èèyàn 30,000 ó wò, kódà gan èèyàn 10,000 gbà míì gan. Yálà wọn búyàn, yálà wọn ṣépè, yálà wọn ṣáà mátamọ́ mátamọ́, ibẹ̀ lèrò máa ń pé sí. The same thing náà ni pẹ̀lú irú nǹkan bá kí làwọn yẹn náà dẹ̀ fi ń wá owó tá à ń sọ yìí náà fi ń wá láti borúkọ èèyàn jẹ́, láti sọ nǹkan tó jẹ́ pé onítọ̀hún yẹn ò ṣe. Ẹ ṣáà máa bọ̀, ẹ ṣáà wá gbọ́ nǹkan tí ò ṣẹlẹ̀ tán máa ló ṣẹlẹ̀, torí owó yìí náà ni o, torí owó tá à ń sọ yìí náà ni. Àwọn eléyìí náà sì tó fẹ́ máa pa, because ẹlòmíì lè máa kú lẹ́sẹ̀kẹsẹ̀ bọ́, wọ́n máa pa sáyé. Ó tún lè develop nǹkan míì tó ti wà lára ẹ̀ tẹ́lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yìí á tún wá jẹ́ kí àrùn yẹn kó tètè jáde sí ẹni tí ò tí ì rówó wọ́n mú lọ sẹ́nu tẹ́lẹ̀. Ó máa wá di after bíi 2 weeks, wọ́n máa wá ní à ẹ orí yẹn ló wá ń fọ̀ orí yẹn. Ò mọ̀ wípé shock tó ti ní lọ́jọ́ kìíní níbi last week òun ló fà á. Ò mọ̀ wípé nǹkan tó ṣe yẹn òun lọ̀rọ̀ ẹ fi òun látàtà tá a dẹ̀ níjọba, tá a léèyàn tó jẹ́ pé wà á ti ẹlẹ́dàá ẹ̀ ni Ìjẹ̀bú fọwé náà rẹ̀ wọ́ fọ ònénìyàn eléyìí ga náà. Ibo ni ká ti wọlé náà? Ibo ni ká ti bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí, because eléyìí, ẹ bá wa pín ètò yìí kó lè dí ọ̀dọ̀ àwọn tó ń ṣerú iṣẹ́ yìí, ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo eléyìí bí ìgbà tẹ́ ẹ̀ ń wá owó gbóná ni, owó tẹ́yin fẹ́ fi pa, tẹ́ fẹ́ fi dá ẹ̀mí èèyàn légbodò, tẹ́yin máa wá sọ pé fẹ́ jù sórí ayélujára, ẹ̀yin fẹ́ gba owó ń bẹ̀. Ṣé mo pé owó ìbànújẹ́ ni?
Because ìwọ ti bà ilé kan jẹ́, odidi ilé kan ló ti bàjẹ́ yẹn. Baálé onílé tó jẹ́ pé òun ló ń ṣe jíjẹ fún ìyá, fún ọmọ, fún ìyàwó, ẹ̀yin máa ti torí pé ẹ fẹ́ gba owó lórí ayélujára, ẹ lọ kó tiyín, ẹ lọ kó bá wọn láì má ronú. Ẹ ó dàbí pé ẹ tá bá wá ń lọgun yín jáde nísìnyí, tá à ń lọgun, tá à ń lọgun, à ní kẹ́ má wá owó bọ̀, ẹ lè máa mú àwọn ọ̀nà tẹ́ máa gbé gbà tí ò ní máa ní ọmọ ẹ̀dá mi lára. Ẹ máa bá mi ká lọ, gbogbo ilé. Ẹ ṣé gan ni. God bless you.
Are cutting people's lights without their. Oga, calm down. Hey! Oga, hold on, hold on. No enjoy. You go enjoy yourself.
A big house like this.
Good afternoon.
Yeah, good afternoon, sir.
How you doing?
I'm fine.
Oga, why you dey disconnect everybody lights?
They are owing now.
Eh?
They are owing.
Na why you Na why you dey disconnect?
owing us. Yes. Mate, mate, mate.
Who you don see before you dey disconnect everybody lights?
Oga, I don't need to see. Their record is here now. I'm working based on the record.
You are cutting people's lights without their without reaching out.
Yes, now, Oga, they are owing.
They are owing. Have you reached out to them?
I've reached out to them now. Their phone numbers are here. Some are not picking. And the record with me here. 4 months, 5 months. Are they the owner of the company?
Ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń sọ?
Mate, disconnect for me now.
I don't have problem. I don't have problem with these people. I have problem with my don that you cut his light last 3 weeks.
Who is Odon? Who is Odon? Who is Odon?
Oga, I dey talk. He's hey, calm down.
Ah, is it the one? Do your work. Is it your boss? Is it the one that instructs you?
Oga, I dey talk. You dey talk. Who you be?
Ah, I'm a NEPA staff now.
You are a NEPA staff.
Yes, I'm doing my work.
You are doing your work.
Yes. Tell your don to go to the office. Ah,
You cut my don light. You carry the wire go.
Is it possible for me to disconnect somebody that is not owing?
Is it possible for you to disconnect people that are not owing?
Yes, now. Tell your don to go to the office and clear himself now. How is it my fault?
You clear himself.
Yes. now.
My don gave you 20,000 naira and you cut his light.
Gave who 20,000 naira? Ask him how much is he owing before he pay that 20,000.
Oga, I'm talking.
How is that possible?
When I'm talking, you don't talk. Shut up.
Oga, don't tell me to shut up now.
Are you for? Hey, I say make you calm down.
If you were the one running the business, will you run a business like that?
Number one.
Disconnect this.
That guy wey disconnect your light last 3 weeks. I don see am wey carry your wire go. Wetin make I do am?
Ah, kí ló ń bá mi pò? Kí ló ń bá mi pò? Ọgbẹ́ni mate kò.
He's short.
Belt yourself and
He's short. I don't know. He's short. He have one small beard. He's dark. Is it the one? Eh?
Na the guy be that, short guy. Na him be that.
Na the short. Wetin make I do for am done?
Shoot am, shoot am. I repeat, shoot am.
Shoot am. I should shoot. Hey, hey. Go, go down. You dey whine me. Wetin you talk now?
Oga, abeg.
My don.
Abeg, I no know. I no know, sir.
You say wetin?
I no know. I no know.
Number one. Number one. Number one for the last time. Wetin make I do am? Number one.
Abeg, oga. Hey, yemi o, yemi o.
I dey with you. I repeat, shoot am, shoot am.
Okay.
Abeg.
Eh?
Bros, ẹ jọ̀ọ́.
Eh?
Nǹkan tí máa jẹ́ ni mo wà, ẹ jọ̀ọ́.
Why you dey, ṣebí you dey follow me drag?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Eh?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
You say wetin?
Ọmọdé ló ṣe mí.
You say wetin? Oya, stand up.
Ọmọdé ló ṣe mí.
Stand up.
Mi ò mọ̀.
I dey talk, you dey talk.
Ẹ bá na devil.
Who you say wetin?
Na devil, bro.
Na devil.
Na devil. Abeg, abeg.
I'm about to shoot him, sir. I'm about to shoot him.
No shoot me, ẹ má pa mí, ẹ jọ̀ọ́. Ìyàwó mi ṣe bímọ, ẹ jọ̀ọ́.
Mi ò gbọ́.
Ìyàwó mi ṣe bímọ, ẹ má pa mí, ẹ jọ̀ọ́.
Ìyàwó?
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó ṣe bímọ.
Ìyàwó mi ṣe Ẹ jọ̀ọ́, Abeg, no put am.
And you dey drag with my don. Where make I put bullet for your body? Eh?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Torí ìyàwó mi, ẹ ṣàánú mi.
Eh, mi gbọ́.
Ẹ jọ̀ọ́, torí ìyàwó mi, ẹ ṣàánú mi.
Torí ìyàwó mi, ẹ ṣàánú mi. Stand up. Stand up.
Mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò sá lọ, mi ò sá lọ.
Where you dey run?
Ọlọ́run, mi ò sá lọ.
Eh?
Mi ò sá lọ sẹ́.
Mi ò sá lọ.
Mi ò sá lọ, Ọlọ́run. Ọlọ́run, torí ìyàwó mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Move, oya, move closer. Move closer.
Ẹ ṣàánú mi.
Move
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Bros, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Why you come dey drag with me? Why you dey drag with me?
Na devil, na devil.
Who be devil?
Na devil.
Eh?
Na devil.
Why you dey? Where your second? Shebi you get where your second?
E don run o. E don run. E don run.
E don ṣe kíni?
Abeg, e don run.
E don run.
Abeg, torí ìyàwó mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má pa mí.
Make I put am for your chest.
Ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má pa mí. Mo bẹ̀ yín.
Oya, calm down. Relax.
Mo bẹ̀ yín ni.
Relax.
Mo bẹ̀ yín ni.
Relax.
Mo ti relax, ẹ jọ̀ọ́. Ẹ má pa mí.
Wetin make I? If I no kill you, they go kill me.
Abeg, bọ̀dẹ́, ẹ má pa mí.
Eh, wọ́n máa pa mí tí if I no kill you.
Ẹ má jẹ́ kí n kú. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bros, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Eh, move back. Oya, calm down. Prank prank Eh, hold on, wait, calm down. No, prank, hold on. Yes, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sí. Na video, no vex. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ calm down, ẹ calm down. No vex, no vex. Eh, no, no vex, no vex. Oga, calm down. Oga, calm down, no vex now. No vex, no vex. No vex now. No vex, Oga, no vex. See.
No vex, no vex, no dey do like that. Go, no vex, oga, no vex. Ẹ má bínú, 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 ẹ má bínú. No vex. Ẹ má bínú, ẹ má bínú, calm down. See, oga, wait, oga, wait. Hey! Oga, hold on, hold on, no enjoy. You go enjoy yourself. No vex, no vex. Na camera be that one now, no vex. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. No vex, no. Ẹ má bínú, ẹ má bínú.
Torí pé mi ń ṣe ọmọ Lagos State.
Ẹ má bínú.
Nǹkan burúkú lẹ̀ ń ṣe o.
Ẹ má bínú, ẹ má bínú, calm down, calm down. Àní ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú bínú. Ẹ wo ibẹ̀, ẹ wo ṣe ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bínú, ẹ má bínú. Ẹ no worry, a máa fún, we go give your salary, we go pay your salary in 2 months, no worry. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ṣé ń gbọ́? Ó ní òun máa ní kí mọlẹ̀ pa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ, ẹ kàn wo just under 2 minutes or 3 minutes, ẹ wo nǹkan tó ń ṣe fún láyé àwọn èèyàn. Owó wo lẹ wá fẹ́ san fún wọn? Tẹ́yin bá fẹ́ sọ pé ẹ fẹ́ gba owó lórí ayélujára, ẹ máa gba 100%, ẹ fún wọn ní 30, ẹ fẹ́ fún wọn ní èlò lẹ fẹ́ fún wọn, ẹ fún wọn ní 50,000. Ẹ wo shock tó bá àwọn people yẹn. Ẹlòmíì, àrùn kan wà ní ara ẹ̀ tó jẹ́ pé ó manage láti ṣiṣẹ́ yẹn ni, iṣẹ́ tó jẹ́ pé wọ́n san, wọ́n ti ó jẹ wọ́n lówó oṣù kan tán san fún wọn. Eléyìí pọ̀ o. Ẹ̀yin people yìí, ẹ wá nǹkan míì láti fi kún nǹkan tẹ̀ ń ṣe yìí, kẹ́ yé fi pa àwọn èèyàn sí ayé. Now, ẹ jẹ́ ká continue.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe jàre, àmì ò láì bẹ́ẹ̀ ṣe prank là ń ṣe. No, mo sin báyìí sìn, ẹni tẹ́ni kí wá pa ń sìn, ẹ sọ fún mi pé èèyàn Ọlọ́run ni. Mo dé ibà yín sọ ń kírun lọ́wọ́. Hello. Ah, mo like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe jàre, àmì ò like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, ṣẹ́ rò pé ó easy ni? Ẹ dẹ̀ máa gbéṣẹ́ fún yẹn, máa fi fóònù léèyàn káàkiri. Nísìnyí báyìí sìn, ẹni tẹ́ni kí wá pa ń sìn, ẹ sọ fún mi pé èèyàn Ọlọ́run ni. Mo dé ibà yín sọ ń kírun lọ́wọ́. Orí ìrun mo ti bá náà. Ah, mo like ẹ̀, ṣé wá easy bẹ́ẹ̀ yẹn náà ni? Kéèyàn máa gbé irin tútù kó máa fi gbẹ̀mí èèyàn káàkiri. Kò easy náà. Ẹ má jẹ́ nǹkan tó máa mú mi kọ́ lọ lọ́hùn. Ẹ má jẹ́ nǹkan tó máa mú mi kọ́ lọ lọ́hùn. Kò sí wàhálà, mo ti gbọ́. Ẹ má worry, ẹ má worry. Asàfùlà, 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 asàfùlà. Ẹ máa fún jẹ látẹ̀yìn sìn. Ok. Ah, ẹ máa gbéṣẹ́ fún yàn, ẹ máa fi fóònù léyàn káàkiri. Ṣé wàá ọrọ̀ ọ̀rùn bẹ́ẹ̀ náà ni? Tó bá lọ, afa, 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 afa o. Sori wọn, afa.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, mistake.
Ẹ wo kámẹ́rà, prank là ń ṣe. No, mo kà á kọ́ mi. Yé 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 ẹ jọ, ẹ jọ.
Prank burúkú nìyẹn.
Ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù náà.
Kí ló ṣẹlẹ̀? Ẹni sùúrù, bisimilahi, ẹni sùúrù.
Ẹ ní sùúrù náà.
Ẹni sùúrù, bisimilahi.
Ẹ ní sùúrù náà.
Kí ló ṣẹlẹ̀?
Mo dẹ ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ mọ kọ́ tó ṣẹlẹ̀ ni.
Àbá ní kẹ́ fi lé.
Ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù náà. Ẹ ní sùúrù náà. Wọ́n bá yín wí náà.
Wọ́n ní kẹ́ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ̀yin náà ẹ ní sùúrù, ẹ mọ tí mo fẹ́ sọ, ẹ ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo orú nǹkan yẹn, ẹ̀yin náà ẹ wò ó, ẹ̀yin náà ẹ wo orú àwọn nǹkan báyìí. Now, where is the third one? Ká ṣe ní kíákíá. Ẹ wo máa yẹn náà, ẹ wo máa yẹn, ẹ wo máa yẹn, ẹ wo máa yẹn, ẹ wo nǹkan tí máa yẹn, ẹ wo bó ṣe ó fẹ́ pa ni. Tóun gan bá ní gbọ̀ngàn, òun máa tètè. Oh my God, oh my God, oh my God, oh my God, oh my God. Ẹ jẹ́ a sáré wo ilé, ẹ jẹ́ a sáré gbélé iná. Ẹ bá wa ṣiṣẹ́ yìí, ó lè fún àwọn
Peace is for the weak. Problems make me stronger. And I want problems always.
Jesus! Jesus! Jesus!
A few moments later.
God have mercy upon you. Jesus! Jesus! Jesus!
5 years of madness.
Ó ti pẹ́ táwọn náà ti máa ń ṣe, ọwọ́ wá bà wọ́n. Ẹ wá wo bọ̀bọ́ yìí tó gbé fídíò yìí. Tẹ́lòmíì bá ní nǹkan burúkú, á fi nà òun náà. Tẹ́lòmíì bá ní nǹkan burúkú, á fi nà, torí pẹ̀lú bó ṣe múra, wọ́n máa rò pé bóyá iwin tàbẹ́ bọ́ra kan ni ẹ́, tàbẹ́ fi wá ṣe nǹkan kan pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ lórí ayélujára ní Nàìjíríà, bóyá ẹ fẹ́ fi ṣe nǹkan kan ni, kó tó wá rojọ́ wípé ẹ máa ń ṣeré mà ní, wọ́n ti fi nǹkan nà ẹ́ tàbí wọ́n ti ṣe nǹkan aburú fún ẹ. Ẹ wo gbogbo àwọn tó ń fọ́ máa yẹn náà létí, tó bẹ̀rẹ̀ sí bóyá ń fọ́ létí, ẹ deserve ẹ̀ náà. Ẹ wo ẹni àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ NEPA yẹn, ṣe mọ̀ pé táwọn kan bá ní anything tó burú jù? Ẹ wo irú woman kan náà tí mo gbé wá bóyá bíi 2 weeks ago, ìyá olórìṣà kan tí èèyàn kan lọ bá, tó sọ pé òun ló máa ń ṣe. Ẹ̀yin tẹ́ bá wò, ẹ bá mi fílẹ̀ nínú comment. Ẹ wo orú nǹkan yẹn náà. Ẹ kàn láti stop, ẹ kàn láti adjust, ẹ kàn láti lo initiative yín láti fi máa ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe ń sìn. It's not nice. Ẹ fẹ́ máa fi tiyín kó bá àwọn èèyàn tó jẹ́ pàtì jẹun gan, ó nira fún wọn. Ẹ wá sọ fún wọn pé fún wọn ní 50,000, 100,000 compensation, owó tí ò tó owó oògùn, owó àìsàn tẹ́ fẹ́ fi sí wọn lára torí ti Ọlọ́run, torí Ọlọ́run. Ẹ̀yin fẹ́ torí nǹkan tẹ́yin fẹ́ jẹ, ẹ fẹ́ bà ti àwọn ìdílé kan jẹ́. Ẹ jọ, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ṣé mo wíire tàbí mi ò wíire? Ẹ tí n bá wíire, ẹ bá mi kọ sínú comment section bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí a sáré lọ gbọ́ ọ̀rọ̀ bàbá Olódòdẹ. Mi ò ní jẹ́ kó gùn rárá rárá, ó tiẹ̀ tí ń gùn lọ́nà bọ̀tẹ̀. Ẹ jẹ́ ká sáré gbé eléyìí wọlé.
So telling Tinubu that the naira has also refused to stand mandate, prices of food, services, medicals, and various consumables have refused to stand on that same mandate with him. Inflation has gone at 50% and exchange rate as the parallel market has gone up as more as 100%, as also our eternal debt is rising, and lending rates have gone far beyond the borrower. Prices of fuel and diesel have doubled as electricity prices have gone far more than 500%. Tomatoes has moved from 250 naira to 2,500 naira as garri climbed an all-time high from 800 naira to 2,000 to 2,200 naira, while frozen fish moved from 700 naira to 3,000 naira and still moving, as rice, milk, beans, sardine, and other minor foods now are strictly food for the rich. So telling Tinubu that the naira has also refused to stand with him in one place against the dollar is like shouting APC. Who will tell Tinubu that he requires much more than Emilokan? It is my turn to govern a country like Nigeria.
A dúpẹ́ o. Ẹni tó máa wá ṣàlàyé, ẹni tó bá tó wá ṣàlàyé better nínú àwọn sọ̀ǹgbẹ́tọ̀ Tinubu tán ní àwọn ló kàn. Ẹ̀yin Yorùbá Nation, ẹ fẹ́ ẹ kọ̀ ọ́bì, àwa ló kàn. Mò ń gbé fídíò yẹn bá, ẹ jẹ́ ká sáré gbélé sí nǹkan tí wọ́n analyze ń bí báyìí, bóyá bíi 1-2 minutes kí n tó gbé ìyẹn wá. Ẹ má lọ síbi kankan o. Ẹ jẹ́ kí a share ètò yìí, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ love. Kó tó di pé a máa continue, ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó. Ewé àtegbò òun ló lè ṣe. God bless you.
Látijọ́ aláyé ti dáyé, lọ́kọ́ tí ń solówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òǹfà ìfẹ́. Tírí ìgbádùn lọ́kọláya bá ti ń bọ́ ságídí, kásáyàn ò fàǹfẹ́ láàrin wọn dòní yọ̀bẹ̀kẹ́. Tọkọ ò lè gòkè lọ́wọ́ déré. Tọkọ wa ń ṣe súkẹ́súkẹ́ lórí aya. Orísun ló yẹ ká padà sí. Ká tọ́jú ara wa pẹ̀lú S2 Herbal Bitters. Fátẹ̀kanlẹ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n. Ká kó lẹ́gbẹ́ àwọn tí ń bẹ̀bẹ̀ fàyà lórí ibùsùn. S2 Herbal Bitters, 100% herbal tí ò lọ́tí kankan nínú. Pẹ̀lú òǹtẹ̀ NAFDAC. S2 Herbal Bitters. Iléeṣẹ́ S2 Ultimate Holistic Spiritual Herbal Remedy International Limited ló ṣe.
002 Park Street, First Avance Junction, Ọ̀lẹ́yọ̀, Ìbàdàn, Ọ̀yọ́ State. Ó wà lọ́pọ̀ yanturu ní 1825 Olúyọ̀lé Shopping Complex, New Garage, Ìbàdàn. Ẹ ti lè rí rà ní Lasorat Royal Plaza, Asunlẹ̀ Junction, off Akala Express, Ìbàdàn, Ọ̀yọ́ State. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́yin gan bá fẹ́ jẹ́ alágbàtà fún wa, ẹ pè tàbí ká WhatsApp wa lórí +234 704 079 0153 tàbí kẹ́ kàn sí +234 806 400 0204. Bákan náà ni ẹ lè kàn sí abroad line wa lórí +353 894 982 845. Ẹ mọ́ gbàgbé wípé ìlera lóògùn ọrọ̀, tó fi já sí wípé ẹ ti lè kàn sí iléeṣẹ́ S2 Herbal Mixture fún ìtọ́jú àwọn àìsàn míì lóníran bí ìfúnpá gíga, diabetes, low sperm count, ìdákọ́lẹ̀, arthritis, bone fat, blood cleansing, rheumatism, infertility àti èyíkéyìí àìsàn tó bá ń bá yín fínra nínú ara. S2 Herbal Bitters, ó dára fún ìgbádùn ọkùnrin àtobìnrin.
Nọ́mbà àwọn bàbá wa Dr. S2, òun ló wà ní ojú amóhùnmáwòrán yìí. Orí ló ń fọ́ ẹni. Àwọn ìyá bàbá tán wà nílùú Nàìjíríà, àwọn orí túlù ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn ni. Eléyìí ò ń ṣe 100%, 250% ní lágbára lọ́wọ́ Ọlọ́run. À ń rí testimony lọ́tùn lósì, kódà gan pẹ̀lú àwọn ẹni, èmi gan fúnra mi gan pẹ̀lú àwọn èèyàn mi tó wà nílé, mo lè ṣe, ó yẹ kí n sọ testimony because wọ́n get back sí mi wípé no, àwọn tó jẹ́ pé sickness wọn ó gba wípé kán má lè sùn dáadáa, wọn ò jẹun dáadáa, wọ́n ti ń sùn dáadáa, wọ́n ti ń jẹun dáadáa, ara wọn ti ń mókun. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Fún ẹ̀yin tí ẹ bá ní èèyàn nílùú Nàìjíríà, ẹ má dágunlá láti pe nọ́mbà àwọn bàbá wọn tiẹ̀ wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, torí bọ́n ṣe ń ṣe Nàìjíríà náà ló ń ṣe ìlú òyìnbó. Tẹ bá fẹ́ wádìí àwọn nǹkan kan sídìí kejì lórí ọ̀rọ̀ àlàáfíà ara yìí, ìyàwó mi ó ti pẹ́ tí mo ti fẹ́ kó lóyún, kò lóyún, ó mọ̀ bóyá àwọ̀ gangan nìkan gangan ló ń ṣe nǹkan ọmọkùnrin ẹ̀ gan tó jẹ́ pé ó ní ìdí àmójútó, bóyá ìyàwó náà dẹ̀ ni, ẹ kàn sí bàbá wa. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àgọ́ ara wa, omi ara wa kò ní àìsàn ní fi ṣe ibùgbé lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo pé 70 years, ó yẹ kó sọ wípé ó ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ gbéyàwó ni. Tó bá kàn sí bàbá wa, ọmọ 40 years gan kò ní sọ wípé bo ló yẹ kẹ́ ẹ gbà, ẹ máa jọ dúró pàǹpàpàpàpà ni lágbára lọ́wọ́ Ọlọ́run. Ojú òní tiwa. God bless you. Ẹ jẹ́ ká continue lórí ètò báyìí.
Who will also tell him that we can no longer tell if we're actually fighting corruption or is it that corruption is fighting us and has held us hostage? How about insecurity? That's why no one dey even dey talk about am, because it has now been turned to a ping pong. As every day you hear that our gallant military men have eliminated scores of bandits and Boko Haram. Yet the very next day, even in Abuja, you hear that bandits have ransacked an entire community and kidnapped hundreds of school children or villagers. So who the heck are we really fighting? But while we salute the effort of our military men, make we also tell them, say this insecurity thing don dey look like business for our eye o. How about our educational system? That one has become the butt of jokes, as parents are not only now sending their kids to America, Canada, and Europe, some are even going to fetch PhD from grammar school and non-existent universities in neighboring countries like Benin Republic. Ó mà ṣe o. How about the priests, the bishops, pastors, whom after election ask citizens to bear with
Ẹ jẹ́ kí n sáré gbé fídíò kan wá. Gbogbo wa láti mọ̀ yẹn wípé ọ̀rọ̀ kidnapper, ọ̀rọ̀ ipò ń jiyàn gbé, business náà fi ń ṣe. Àwọn people tán jólóṣèlú ìgàn ọmọ ọ̀nà ṣọ́ọ̀mọ́ ni business náà fi ń ṣe. Wọ́n fi sọ ọmọ Yorùbá padà sí oko ẹrú. Tó bá tiẹ̀ wá jẹ́ ká túró oko ẹrú yẹn lọ ni òun bá tún wá da láti rí àgbẹ̀ láti lọ ṣe, òun bá tún wá dà bọ́n fẹ́ sọ everybody di handicap, àtọ̀rọ̀ owó, àtọ̀rọ̀ bárà, àlùmáǹjèrè òun náà. Àwọn olórí yìí mọ̀ ọ́. Ẹ jẹ́ ká wò wọ́n, ẹ jẹ́ ká sáré lọ wò wọ́n, torí pé kò sí àkókò. Ẹ wo àwọn tó mú, ẹ wo àwọn tó mú tẹ́sí owó wo lè rí lára àwọn ilé network something ló ń ṣe. Wọ́n mọ iye ẹni tó jí gbé, wọ́n mọ iye ẹni tó máa ní kó gbà lọ́wọ́ wọn. Gbogbo kíní ìlànà kí ni àwọn èèyàn gangan gangan tó wà tó bá fẹ́ deal pẹ̀lú àwọn people, wọn máa deal pẹ̀lú ọ̀nà bá tẹ ṣe lè deal pẹ̀lú wọn gangan. Tó bá jẹ́ wípé wọ́n jẹ́ kí oníkálukú tiẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ó fẹ́ ní ọlọ́pàá titi ẹ̀, ṣé bó oníkálukú á mójútó àgbègbè ẹ̀?
Wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ kó jẹ́ general one so that èrò Chad á lè wọlé, èrò Niger á lè wọlé, èrò gbogbo kíní á lè wọlé láti lè. Kí ló ṣẹlẹ̀ gangan gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, gbogbo àwọn tó ń mú yẹn, èèyàn owó lẹ rí àwọ̀ owó lára wọn? Ta lẹ rí àwọ̀ owó ní ara ẹ̀? Àwọn tó jẹ́ pé slippers oríṣi méjì gan ló ń wọ̀, àwọn tó jẹ́ pé àwọn gan on look bí ìgbà tó jẹ́ wípé tán ti fi oúnjẹ sí ẹnu ó ti tó 3 months. Ìmíì nínú wọn máa ń look bẹ́ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ discharge ní hospital. Bó ṣe wà, ṣe understand? Bó ṣe máa wà, ó kàn yín máa dàbí nǹkan míì, ẹ understand sìn? Àfi k'Ọlọ́run kó ṣàánú wa. Bọ́ mo mọ̀ wípé alámákànlẹ̀kùn yẹn sẹ̀, ó ti di dandan, torí pé kí ni àwọn bàbá wa Akíntóyè, k'Ọlọ́run jẹ́ kán pẹ́ fún wa, kò sú wọn, kò rẹ̀ wọ́n, àti àwọn kan náà tó ń sọ wípé no, kí ni yóò lè work sẹ́, kò lè work ẹ́. Bọ̀ èyí tó jù ń bẹ̀, mo máa ń sọ wípé nǹkan tó bá yẹ kéèyàn 20 ṣe, téèyàn méjì tó bá ṣe, ó máa pẹ́, ó máa débẹ̀. Akálò ló máa pe bàbá bọ̀, ó máa pẹ́ ni. Nǹkan tó bá yẹ kéèyàn 20 ṣe, téèyàn méjì bá ń ṣe, ó máa pẹ́ ni. Bọ́rọ̀ Yorùbá Nation bóyá eré náà nìyẹn. Account owó tán gbé kalẹ̀ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa fowó sí i. Gbogbo nǹkan tá à ń sọ wípé wọ́n ṣe ń ṣe eyín nìkan kọ́, èmi wọ́n máa sọ èèyàn kan ò lè jólóhùn ọmọ Yorùbá, gbogbo wa pátápátá ni. Mo mọ̀ wípé tí nǹkan bá ṣe kinní, ó lè sú yàn bọ̀, tó bá sú wa, a lè rọ́nà lọ o. Ẹ wo àwọn Biafra, ẹ wo gbà tán tí ń pa wọ́n, ẹ wo wọ́n ìwà ń bẹ̀ up to date. Bọ̀ àwa Yorùbá, èyí tó jù nínú tiwa ni pé mímọ̀ lè wà kú. Tẹ bá fẹ́ more further information lórí eléyìí, ẹ pàdé wa lórí Yorùbá World Media Organization. Ibẹ̀ láti máa ń gbé àwọn numbers oríṣiríṣi. Bàbá Gbọ́n ìwà sọ̀rọ̀ ńbẹ̀ ní ìjẹta, bó ṣe ń lọ gbogbo ẹ̀ pátápátá, òun lẹ máa máa rí gbọ́ nínú Yorùbá World Media. Ó wà, á wà lórí YouTube, bẹ́ẹ̀ náà la wà kákàkiri náà nìyẹn. Ẹ̀yin tẹ́ ti mọ̀ wá náà, ẹ ṣé gan ni, God bless you. Now, ẹ jẹ́ ká continue lórí nǹkan tí à ń sọ ń bíbà.
Ah, ilé clear gan.
Ṣé rí bí gbogbo wọn ṣe rí? Ṣé rí bí gbogbo wọn ṣe rí? Now, láì má gbára wa lákòókò, mo fẹ́ ṣe ní pápápá ni. Ọlọ́run á jẹ́ kí ọwọ́ túbọ̀ máa tẹ̀ wọ́n, but Ọlọ́run, àwọn nǹkan míì wà, just common sense, kò ní ìdádúà, ẹ ní ìdá àti gbàdúà lórí ẹ̀, because kò lè work. Àwọn eléyìí sì, tọ́wọ́ bá tẹ àwọn 20 nínú eléyìí, àwọn 50 máa tún dé láti Chad tàbí Chad, láti Chad, láti Niger, àwọn 100 tún máa dé sí i. Tó bá kó 20 nínú wọn, àwọn 100 tún máa dé tí ò dé sẹ́ni tó máa dá wọn dúró. That is the problem. Torí ẹ̀, tá bá sọ pé à ń gbàdúrà, tá bá ń jubilate pé ọwọ́ ti bà wọ́n, irọ́ ni, irọ́ ni. Bó tó bá jẹ́ pé gbogbo wa, border wa ó tight, tó ń jẹ́ ká ní border, oníkálukú ní ọlọ́pàá tiẹ̀, á lè ṣe òfin, ó máa dàbí Amẹ́ríkà ni. Kódà gan nínú UK tá a wà yìí gan pàápàá gan, tó bá grant owó fún àwọn tó jẹ́ bóyá bíi Newcastle, nǹkan tó máa grant fáwọn bóyá bíi Manchester, àwọn nǹkan kan bẹ́ẹ̀ yẹn, owó wọn máa yàtọ̀. Nǹkan tó máa grant fáwọn tó wà ní ìgbèríko London, owó wọn máa yàtọ̀. Bó yẹ kó rí nìyẹn. Bó dẹ̀ ṣe wà ní Nàìjíríà náà nìyẹn. Yes, bó ṣe wà ní Nàìjíríà nìyẹn. Ẹ ṣáà mọ̀ pé wọ́n máa ní àwọn governor kan, àwọn governors, oye báyìí náà gbà fún mo ti gbé wá rí, tó máa ní for a whole year, oye báyìí ní state báyìí gbà, oye bó ṣe rí bí báyìí náà nìyẹn. But kí ni àwọn fi ń ṣe? Kí ni àwọn fi ń ṣe? Ṣé security yìí sì kò tí ìyẹn la máa fi mọ̀ pé àwọn people yìí, wọ́n fi ń ṣe business ni. Ẹ jẹ́ ká sáré lọ gbọ́ nǹkan tí sister wa tán sọ. Àwọn náà bá wa dá sí nǹkan tó ń lọ lọ́wọ́ yìí. God bless you. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti
Tó bá jọmọ Nàìjíríà, tó bá jọmọ Yorùbá gidi, mo fọlọ́run bẹ́ẹ̀, bá mi mú biro.
Oh, Biro mi dà?
Jájọ ṣe ìṣirò yìí.
Where's my pen?
Ká ní wípé oníṣẹ́ oṣù ni ẹ́, o ò dọ́kọ̀, ò jalè, and you don't want to live above your means.
Mo ti mú pen tèmi, ẹ̀yin náà mú pen
Ẹ̀fọ́ lásán ló fẹ́ rò. Ẹ̀yin márùn péré ni ẹ bímọ kọjá agbára, ọmọ mẹ́ta lẹ́bí, bàbá, ìyá àti àwọn ọmọ mẹ́ta. Wá fẹ́ ro ẹ̀fọ́, 500 ni wọ́n di ẹ̀fọ́ ní ìsìn. Ẹ wá fẹ́ manage, ẹ ra ẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ méjì ní kéékèèké méjì ni mo mean o. That is ₦1,000, àbí? Bàtà ṣe wọ́n tó yìí, tó bá fi máa ra tòmẹ́tò kínkínní, ṣọ̀mbọ̀, àtàrodo, Àti àlùbọ́sà, ká pé gbogbo ẹ̀ pọ̀, àti irú àti seasoning cube, wàá ná 2,000 fún yẹn, ó di 3,000. Ó wá wò wípé kó má kàn dàbí pé ẹ̀ ń jẹwé lásán, ọmọ panla yíyan tó máa ń dì ní mẹ́ta mẹ́ta yẹn, kò sí bó ṣe fẹ́ ná tó cheap, wàá rà ní one five. Ó di èlò? Ó di 4,500. Mi ní ṣírò epo, mi dẹ̀ ní ṣírò gas tó fi ṣe. Wàá wá sè é. Kí lẹ fẹ́ fi jẹ yẹn o? Ẹ lọ ra fùfú. Bọ́n ṣe wrap fùfú ń sìn, tẹ́ bá fẹ́ manage fùfú, ẹ̀yin márààrún, ẹ jẹ fùfú ₦500. Kì í ṣèbí kì í ṣàṣe pé kẹ́ ẹ yó. Tó bá dẹ̀ yẹ pé bá náà lẹ fẹ́ tẹ̀, ẹ tẹ 5 cups, which is half a congo. 5 cups of garri is now ₦600. So ẹ jẹ́ ká lo gàrí, ó jẹ́ èlò? Ó jẹ́ ₦5,000. Ẹ ti fi jẹun alẹ́. Nígbà tílẹ̀ wá mọ́, ẹ̀fọ́ ti tán. Ẹ wá wò pé kí làwọn ọmọ yẹn máa jẹ. Ẹ sáré lọ ra búrẹ́dì 1,001. Gbogbo wa la mọ̀ pé búrẹ́dì ẹyọ kan long báyìí, kì í ṣe family size o, that normal is 1,001. Ẹ̀rọ ẹyọ kan pé kẹ́ ẹ manage ẹ̀. Wọ́n bí yín dá kẹ́ ẹ ra Milo àbí kínní. Ẹ lọ ra tíì alágbádá, àwọn ṣáà ní ṣan jẹ kó mú mi sí. Ẹ lọ ra tíì alágbádá Lipton ẹyọ méjì, má jẹ́ ń ṣírò yẹn. Ẹ ra ṣúgà, bóyá ká pè yẹn ní ₦500. Ẹ wá fẹ́ ra milk sí, tẹ́ bá ní kẹ́ ra alágolo, ẹ rà ní ₦600. Tẹ́ bá ní kẹ́ ra powdered milk sachet eléyìí tó wà nínú kékèké yẹn, ó jẹ́ ₦200. Ẹ ra méjì, that is ₦400. Pọ̀ mọ́ búrẹ́dì one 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 one, ó jẹ́ one five. Pọ̀ mọ́ Lipton, ìyẹn náà ₦2,000, ó jẹ́ ₦7,000. Tẹ̀nà lálẹ́ àná sí èní, ṣé ò ń gbọ́? Ẹ ti jẹun àárọ̀. Nígbà táwọn ọmọ ń lọ school, school wọn wà nítòsí, Ọlọ́run bá yín ṣe ẹ̀fọ́pọ́ lọ sí school wọn wà nítòsí. Ẹ mú wọn, ẹni kan rìn dé school, ẹ fún wọn ní hundred hundred naira kan fi jẹun ní break, wọn gbóúnjẹ lọ, that is ₦300. Ìwọ àti ìyàwó ẹ wá gba ibi iṣẹ́ yín lọ. Ibi iṣẹ́ ìwọ àti ìyàwó ẹ, at least ẹ̀yin méjèèjì tó à ń fro yín, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe níbikíbi tẹ́ bá wà, ẹ̀ ná 1,500. Tá a bá ṣírò ẹ̀ mọ́ owó kìíní, ó jẹ́ 2,000 lórí transport yín àti owó tẹ́ fún ọmọ kó mú lọ school ni o. Owó yín jẹ́ 2,000. Tá a bá fi mọ́ 7,000 tẹ́ ná láti alẹ́ àná sí àárọ̀, ìbẹ́ ṣe máa ní, ó di ₦9,000. Tó bá wá dọ̀sán, tán bá dé, ẹ kì í ṣe olówó, káwọn ọmọ lọ mu gàrí. Tẹ́ bá fẹ́ dá wọn lọ́lá, kàn fi ṣúgà mú. Hello, ṣúgà hundred hundred naira, gàrí, torí wọ́n di ṣúgà ₦50 mú, gàrí ìlàjì kóńgò ₦600. Ẹ̀yin náà mú, ká sọ wípé ẹ ná ₦1,000. Ó di èlò? Ó di ₦10,000. Kí lẹ máa jẹ lálẹ́? Bóyá ẹ máa ṣe lásìkò, the same circle. Bẹ́ẹ̀ ṣe ro ẹ̀fọ́ lánàá, ẹ máa ra ilá àbí ẹ máa ṣe ewédú funfun. Kí lẹ fẹ́ fi jẹ? Ṣẹ́bà náà tún ni. Now, láì tí fún tẹ ẹ, láì tí ṣírò 24 hours, an average family ní Nàìjíríà, ẹ ti ná ₦10,000 eating a very very poor meal. Kò ń ṣe wípé luxury o, kò ń ṣe wípé jẹ chicken mi sọ pé ẹ ṣe ọbẹ̀ o. Tẹ bá fẹ́ ṣe ọbẹ̀ yẹn, ẹ ná 20,000 fún ọbẹ̀ lásán tó máa last yín fún 2 days. Bọ̀ pé ẹ kàn ń ṣe bó bẹ́ẹ̀ ti mọ ẹ láwọ̀ àṣàpọ̀n, àwọn ọmọ yín mu gàárì, ẹ fọmọ sí school tó wọ́n mi, that is ₦10,000. Ẹ wá bá mi multiply 10,000 yẹn times 30, that is ₦300,000. So ní Nàìjíríà of today, tó o bá ń gba ₦300,000 lóṣù, you are a very very poor man, because owó health àwọn ọmọ ẹ ò tí ì yọ, owó school àwọn ọmọ ẹ ò tí ì yọ, owó ilé ò tí ì yọ, bóun ra epo sí generator ò tí ì yọ, pé o fẹ́ ná ẹ, o fẹ́ ṣojúṣe gẹ́gẹ́ bí ọmọ sí àwọn òbí ẹ ò tí ì yọ, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ rọṣẹ ẹ̀wẹ̀, ẹ fẹ́ ra toothpaste, ẹ fẹ́ ra gbogbo ẹ̀, kò tí ì yọ on ₦300,000. Let Mr. President know that is how poor, how bad ni bẹ́ẹ̀ our economy is now. Ẹ̀yin loyalist, ẹ̀yin kínní, we are all patriotic, we are all loyal to the country, but please, Ẹ jẹ́ ká wà realistic.
Ẹ̀yin lẹ loyal o. Ẹ̀yin lẹ loyal.
Ẹ má ṣe rí tí loyalty bá tún wá di eye service àbí rádaràda, kò make sense mọ́. We are in this together. Àwọn oníṣòwò ń tán bára náà máa tà. Wọ́n lè jí láàárọ̀ kan sọ wípé oye báyìí láwọn ọ̀rọ̀, oye báyìí náà máa tà. Oníṣẹ́ oṣù, level 9, level 10 officer, wọ́n gba 300,000. Even level 12 officer, even level 14.
Oh my God.
Associate prof.
Oh my God.
Kò gba 300,000 ní associate prof, doctor.
Oh my God. Oh my God.
Ní field of academic, kò gba three hundred hundred thousand.
Oh my God.
So that means wípé they are living situation wọn worse báyìí. So ẹ jọ̀ọ́, ká tó dákún nǹkan tó wà lẹ, ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa sọ. Ẹ jẹ́ á fi sí practical, ká wò pé tó bá já wa náà ní kọ́, tó bá dáa fún ẹ, má pè pàdé ẹ lọ́lẹ̀. We all know that the minimum wage, 500K, tí àwọn labour union béèrè fún, a mọ̀ wípé tí ìjọba fi lè grant ẹ̀, owó wa bàjẹ́ pátápátá, economy wa bàjẹ́ pátápátá. We know that.
Tiẹ̀ lè grant ẹ̀.
But how do we beg the government to come to our rescue?
Ah, rescue.
Báwo la ṣe fẹ́ ṣe tí both labour union
Rescue tí Buhari tí ò rí fún wa, tó tún jẹ́ pé àwọn tó ń sọ pé àwọn máa bẹ̀ láti ibi tí Buhari tó ń rí gẹ́gẹ́ bíi wípé kó jẹ́ kí ọmọ Nàìjíríà gan rí lótìtọ́ àti òdodo, nǹkan tí Buhari ṣe yìí kò dáa. Àwọn tí a máa rán lẹ́wọ̀n nínú ìjọba Buhari, list orúkọ wọn lélẹ̀. Tó wọn bá lè rán èèyàn 10, kán tiẹ̀ fi ṣe camouflage, kán tiẹ̀ wá sọ pé èèyàn méjì ó deserve kó lọ ẹ̀wọ̀n. Sójú gbogbo wa kọ́ ni làṣírí ẹni tó gbé tó lóun òun ti wọ́n ti fún lówó Nigeria Airline airplane, wípé a ti ní plane títí wa, whereas tó jẹ́ pé ó lọ rent ẹ̀ tó kún ni, tó forge, tó fraud, tó jalè, tó rob lójú ayé kòrókòró. Kí ló ń ṣe sí? Kí ló ń ṣe sí? Kí ni àbọ̀ ẹ̀? Ìyẹn lẹ máa fi mọ̀ wípé kò ń ṣe pé kò fẹ́ dà, kò lè dá ní. Tẹ́lòmíì bá débẹ̀ ní ọ̀la, nǹkan tó ń kó iná, because àwọn tí wọ́n fẹ́ kó má da yẹn, kí owó tiwọn, dọ́là wọn, pounds wọn, kó máa borí, kó máa jẹ́ pé òun ló máa máa lọ gbogbo ọ̀nà ló fẹ́ fi wáyé pé owó Áfíríkà sẹ̀. Àwọn tó wá jó lórí wa dẹ̀rẹ̀, 99.9 nínú wọn ọ lọ́wọ́ sí kínní, ọmọ kínní yìí náà. Láì má gbára wa ní àkókò wẹ́ ẹ, àwọn náà lọ campaign fáwọn èèyàn. A dúpẹ́ lọ́wọ́ àwọn náà tó jẹ́ pé inú àwọn tó ń campaign, táwọn náà bá tún lè máa bọ́ta, máa fi èrò inú hàn, rather than àwọn tó máa silent, tó máa panu mọ́ pé ìgbà tá a ṣáà ti gbowó kí campaign ta campaign fún wọn. Wọ́n á mọ̀ pé àwọn sísà wa yẹ Mewolaka, òun náà campaign, but still yet náà ó dúró lórí òtítọ́ ọ̀rọ̀ yìí pé wẹ́ fact lélẹ̀ ẹ̀, choice oníkálukú dẹ̀ rè ọ̀tọ̀ọ̀tọ̀ ni. O lè a lè jọjọ́ ọmọ ìyá kan náà, kí wọ́n ní PDP ló fẹ́ ṣe, kémi ní APC. Ó jẹ́ one Nigeria, ìyẹn ò jẹ́ kó jẹ́ ọ̀tá tèmi bọ́. Àwọn ló máa ń lo ohun kan láti máa insult àwọn tó ń sọ pé àwọn sọ wípé ẹ jẹ́ ká pín àyè wà, ìwé rè proof lélẹ̀. Tá a bá pín, kò yẹ, ó yẹ ká jọ dúró lórí ọwọ́ wa ni. Kí wọ́n jẹ́ APC, campaign fún APC, campaign fẹ́lẹ̀ bọ̀, kò ń ṣe pé bóyá kẹ́ wá máa gbé insult, kẹ́ máa pass insult, kẹ́ máa throw insult fún èèyàn kan, irú Chief Sunday Igboho Òòṣà, kò máa insult wọn torí wípé no. Tó bá jẹ́ lóòtítọ́ àti òdodo la níbẹ̀rù Ọlọ́run, táwa náà dẹ̀ ń wo, àwọn kan lè máa wò, because gbogbo nǹkan tó ń ṣe yìí, fake ló pọ̀ jù nínú nǹkan tó ń sọ, tó ń ṣe yìí gan pàápàá, because ẹ mọ̀ pé kíní yóò lè work. Ṣé ẹ mọ̀ ni? Àwa ta tó wá sọ gan pàápàá gan, àwa gan lẹ ló jẹ́ number one enemy yín. Wọn lóòṣà tó lè gbèmí ṣe bí bó ṣe bá mi. Tẹ bá mọ̀ wípé ọ̀hún ò dàbọ̀, nǹkan táwa ń lépa bí, ẹ má fẹnu bàjẹ́. Ẹni tó tún fi ara ẹ̀ sílẹ̀, tó tún gbìyànjú, ẹ má fi ẹnu ṣátá ẹ̀. At the end of the day nsìn, ẹ̀yin lẹ lulẹ̀, because àwa sì wà lórí ọwọ́ wa. Ẹ̀yin dẹ̀ ti kò tí ì pọ́dún kan ń sìn gan pàápàá gan, gbogbo nǹkan tẹ́ pọ̀ sílẹ̀ gan, ẹ ti bẹ̀rẹ̀ sí ní kó jẹ, torí ẹ ti sọ fún wa pé ká tó rí 3 months gan pàápàá, nǹkan tẹ́ campaign yìí, a máa rí gudugudu méje yàyà mẹ́fà. Kódà gan, àwọn tó ń sọ pé wọ́n fẹ́ Yorùbá nation, wọ́n máa fọwọ́ máa bojú kákàkiri ìlú ni. But still ń sìn, ẹ̀yin lẹ ń fojú ẹwẹ́, ẹ̀yin lẹ ń fọwọ́ bojú. Ó kú kẹ́ mú ìjáàbù àwọn tó ní fìlà kan fi máa bojú láti máa rìn láwọn ibi tẹ́ ti campaign. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Wẹ́ ibi ìbàyẹ̀ la máa dúró sí lọ́jọ́ títí òní. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò.
Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ ṣé ọlọ́dọ̀ títí náà. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ààyè ọpẹ́ á máa yọ fún wa ni o. Àní ṣàṣetì, àní ṣìwí, ẹ ní ṣì mí gbọ́ lágbára ní ọwọ́ Ọlọ́run. Èmi náà dẹ̀ ní jọra mi lójú. Ẹ̀yin tẹ́ báyìí ti ṣe ètò, ẹ bá wa ṣe. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, please and please, ẹ bá wa subscribe so that anytime tá a bá ń ṣe program, ẹ lè máa rí notification. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti bá mi like ètò náà, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ ti fi comment sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kó ètò, bẹ́ẹ̀ náà lèmi náà kí n pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti darapọ̀ mọ́ mi. Ẹ̀yin tí ẹ̀ ń wá nọ́mbà mi, ẹ jẹ́ kí n gbé nọ́mbà mi náà sí ojú amóhùnmáwòrán. Nọ́mbà mi ló wà ńbẹ̀ yẹn, WhatsApp only ni. Bóyá ẹ fẹ́ send short video sí mi ní pé ó wù yín pé ká sọ̀rọ̀ lórí ẹ̀, because nǹkan tẹ́yin mọ̀, èmi ò mọ̀. Nǹkan tẹ́mi mọ̀, bẹ́ẹ̀ náà lẹ́yìn náà mọ̀. Mélòó tiẹ̀ lára tèmi níbi téèyàn bó wá jẹ́ èèyàn 200 ló wo nǹkan tó ṣe gan, ṣé wọ́n gbọ́n jù wọ́n lọ ni? Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ọgbọ́n wa kò ní jọba, kò ní di ohun ìgbàgbé lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi lẹ́ẹ̀kan sí wípé one love, bye for now. Ẹ̀yin ni máa máa bá, èmi náà lẹ máa máa rí. God bless you. Èmi náà sì ni ọmọ yín, olólùfẹ́ yín, Ayé Ọpẹ́yọ. One love.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.